Èèyàn kan ní kọ́ ni ká gbọ́n, èèyàn kan ní kọ́ ni ká gbọ́. Ẹni ó gbọ́n mẹ́ni ó gbọ́n, ẹni ó gọ̀ ni ò mọ́ra wọn. Ìdòwú Iyétúndé, bí èèyàn bá sọ fẹ́ni tó gọ̀ yóò dìjà. Àwáwí kọ́. 2023 election ni mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ ó jèrè. Ìrìn àjò ọdún 4 ọ̀tọ̀ọ̀tọ̀ là tún fẹ́ lọ bọ́ sí. Gbogbo ọmọ Nàìjíríà, ọwọ́ ẹni la fi ń tún wa ara ẹni ṣe. Ẹgbà yìí yẹ̀ wò. Ìrìn àjò yìí gbèrò o, ẹ̀yin ọmọ Nàìjíríà, nítorí rírò lọ́bẹ̀ gbẹ̀gìrì, ọtí lọtí ọjọ́, òbí lóbi ìmọ̀ràn, ẹmúlẹ́mú àrán jójó. Ọ̀nà kan tọ̀ ń wà, ọ̀nà kan tì ń wà, ìpàdé ọ̀nà méjì abẹnuṣóńṣó ẹ̀rí nǹkan. Ẹni tí a bá ti gbé wọlé nínú 2023 election yìí, ṣé ẹ mọ̀ pé ó tún di ọdún 4 nù. Àti mùdùnmúdùn àti ìyà tí ará ìlú yóò jẹ, ọwọ́ wa ni yóò ti wá, ọmọ Naija. Ẹni tí a bá ti dìbò fún báyìí, ó tún dájú ṣáká wípé ọwọ́ wa la fi yàn án, kò sí rọ́ńbẹ́. Mùsùlùmí lọ̀tá mùsùlùmí, Kírísítẹ́nì lọ̀tá Kírísítẹ́nì, àwa ọmọ Nàìjíríà lọ̀tá ara wa. Òṣèlú Nàìjíríà kì í ṣe dú ọ̀dà ìkí ló dé. Ìdí ni wípé bí a bá rẹ́ni tó lè ṣe tó lè sọ̀lú dẹ̀rọ̀, a ó sọ̀rọ̀ rẹ̀ ní jábútẹ́. Wọ́n ń fẹnu tẹ́ńbẹ́lú olúwa rẹ̀, wọ́n sì ní ilé ayé ẹni ẹlẹ́ni lára. Abálájọ tó fi jẹ́ pé kò sí ìjọba tí wọ́n dìbò fún nílẹ̀ yìí tí àwa ọmọ Nàìjíríà ò gbé ṣépè bí kókú kókú. Ìlú le, nǹkan ò rọrùn, nǹkan wọ́n. Ẹ má jẹ́ kí nǹkan bẹ́ẹ̀ tún ṣẹlẹ̀. Ẹ jáde kẹ́ ẹ lọ dìbò fún ẹni tẹ́ ẹ bá fẹ́. Ẹ jẹ́ kí ìbò 2023 yóò lájà. Ńlẹ́ o, Nàìjíríà mi ọ̀wọ̀n alára bọ́ọ̀lù kí bọ́ọ̀lù ọ̀pẹ̀. Ẹ̀yin ènìyàn wa, ìbò wa la fi dẹ́kun suffering and smiling yìí. Èyí tó jẹ́ owó ń bẹ nílẹ̀ wa, kí ló wá dé tí ọmọ lẹ́rọ̀ ń jẹgun, ọmọ aláṣọ ń wà kísà? Èyí tó jẹ́ ọmọ onílé ọlọ́nà wa ń sùta àti òkè kọ́ ló ti wọ́ wá. Àwa gangan la fọwọ́ ara wa fàjọgọ̀dì sọ́rùn. Ẹ wo, tí ẹ bá tún dìbò fáwọn tí ó máa ní wá lára nílẹ̀ Nàìjíríà, àfàìmọ̀lá nígbà ìmí ẹ̀rọ nídìí èèyàn, àfàìmọ̀lọ́kùnrin ò ní filẹ̀ ilẹ̀ fóbìnrin kó máa ṣe balẹ̀ ilé lọ. Òṣèlú kì í ṣòye mọ̀lẹ́bí o. Àwa ọmọ Nàìjíríà o, ẹ jáde síta kẹ́ ẹ̀ dìbò fẹ́ni tẹ́ ẹ bá fẹ́. Bó bá jẹ́ Haúsá lẹ rí pé ó lè ṣe, ẹ jáde síta kẹ́ ẹ̀ dìbò fún. Bó jẹ́ Ìgbò, bó sì jẹ́ Yorùbá, ohun tẹ́ ẹ fẹ́ ni ẹ gbé wọn dórí ọba. Èpè díẹ̀díẹ̀ tẹ́ ń ṣẹ́ fáwọn tó ń darí wa, ó ń kó bá Nàìjíríà lápapọ̀. Àwáwí kọ́. Suffering and smiling yìí tó jẹ́. Ẹ jẹ́ kí ìbò 2023 yóò lájà. Ètè ń bẹ lọ́wọ́ àwọn ará bí o, ẹ̀yin ènìyàn wa, ẹ jára yín. Àsìkò tá a wà yìí ni wọ́n máa pín gàrí, tí wọ́n máa pín rice, aṣọ àti àwọn empowerment ìsọnù ète ni. Àìmọye abúlé ìlú tí social amenities ò débẹ̀ látọjọ́ tó ti pẹ́. Bó bá dìgbà election, ballot box àdébẹ̀ yóò sunwọ̀n rárá rárá. Pé election ń bọ̀ yìí, oríṣiríṣi group ni wọ́n ti ṣí kalẹ̀ lórí Facebook àti WhatsApp káàkiri. Ara ète ni. Ẹ má jẹ́ kí wọ́n fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ mọ́. Ẹ sọ fún wọn pé ẹ ti gbọ́n. Ẹgbẹ́ tó bá lè ṣe, ẹni tó bá lè ṣe nìkan ẹ̀ dìbò fún, nítorí ìyà ọdún 4 kì í ṣe kékeré lára àwa mẹ̀kúnnù tí a ò ní connection níbikíbi. Ẹgbà yíyẹ wò. Ẹ̀hẹ́n, a kì í ṣe é mọ̀ bí wọ́n bá bí yín léèrè wípé ta ló kọrin ewì sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú Iye ni. Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá, ọmọ Ìwò pé àjídàgan lèmi, Ìdòwú ọmọ ogun ń bàjọ́.